Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àlímátù mi. Àlímátù mi bàbá. Òde ìwé o.
Wálé kálukú ló ní tiẹ̀ lára, níbi tó ti yá ọkọ̀ ìṣẹ̀lẹ̀ mi.
Láyé mi
Ṣé gbogbo wa pátá ní lọ́la? Bámúbámú ẹni tí ilẹ̀ wọ́n tó ní lọ́la. Wálé ọmọ Adébáyọ̀ tó ti gbọ́ kálukú ló ní tiẹ̀ lára. Ibi tó ti yá ọkọ̀ òbí. Wálé wálé láyé mi ṣe bí gbogbo wa pátá ní lọ́la. Bámúbámú ẹni tí ilẹ̀ wọ́n bá ní bàrà ó ní
Ilé aláyọ̀. Ilé aláyọ̀.
Ọlọ́rẹ́bù.
Mama Bukky mo kí ẹ dáadáa o. Ọlọ́lọ́yẹ lórí tèmi sí mi mo kí ẹ mọ́ mi.
Sísá, wọ́n ti máa bọ̀.
Òní kú òní rùn òní
Lọ́dún tó kéde àkọ́kọ́ ádàlé wọn lórí, iṣẹ́ wọn ti dàlé wọn lórí. Ọ̀nàrẹ́bù.
Bó bá lọ bó bá bọ̀ ẹsẹ̀. Dádù ọmọ ṣọ́tà ò ṣe àwọn bàdí ó ṣàmì ìmúlẹ̀ bàdí ó ṣàgbogbo ìgbà ìmò kí ẹ. Bóyá olórí kan tó láì ṣọ́tà ṣe ń kọ́ ṣe ń kọ́ bóyá orúkọ tó bà mí lọ́rùn tó múnú mi dùn tó bá mi dàn ní ayọ̀.
Aládé wúrà ni àwọn ìmọ̀lẹ̀ àsọ̀rọ̀ bàtà jẹ́. Ó yá, bọ́sọ̀kọ̀tọ̀ mi ò, bọ́sọ̀kọ̀tọ̀ mi ò, bọ́sọ̀kọ̀tọ̀ mi ò.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.